Òyìnbó aláwọ̀ funfun ó sọ Yorùbá lẹ́nu, and so what? Òyìnbó aláwọ̀ funfun ó ń sọ èdè Yorùbá lẹ́nu, bóyá ó fi ń sọ̀rọ̀, ó fi ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ ni, àbó ń kà láti inú ìwé. Kí ni big deal? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ní kíní máa ń jọ lójú, tó yẹ pé wọ́n máa pín fọ́nrán yẹn káàkiri bí ìgbà pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, bí nǹkan tó ṣe yẹn, bí pé àrà mẹ́rìírí ni, bí nǹkan ìyanu, bí nǹkan àrà, bí nǹkan ojú òrírí, bí nǹkan pàtàkì. Kí ló dẹ̀ fà á? Ara colonial mentality ni. Nítorí lẹ́nu mẹ́ta yìí, ẹ rí i pé àwọn òyìnbó tó jẹ́ pé wọ́n wà ní àwọn countries tí àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn ìbílẹ̀ ti Yorùbá tí wọ́n pọ̀ sí, bíi Brazil, bíi Cuba, bíi different different countries, Trinidad and Tobago, àwọn ibi tí wọ́n ṣáà ní presence sí, tó tiẹ̀ tún jẹ́ aláwọ̀ funfun, kì í ṣe àwọn èèyàn dúdú tán kó lẹ́rú tán ti wá pẹ́ńbẹ̀, tó jẹ́ pé wọn ò gbàgbé ilé, tán gbàgbé àṣà, tán ṣì ń ṣe àṣà, tán ṣì ń ṣe ifá, tán ṣì ń ṣe gbogbo ìṣẹ̀dálẹ̀ o. Àwọn aláwọ̀ funfun náà tó jẹ́ pé àwọn aláwọ̀ funfun ṣàwà láàrin wọn tí wọ́n adopt religion yẹn. Now, point mo fẹ́ make gangan ni pé, kí ni big deal pé òyìnbó sọ Yorùbá? Bóyá wọ́n á ṣe exchange program ní Ifẹ̀ ni o, bóyá ní Ìbàdàn ni, bóyá ní any of Nigeria universities ni, á gbé wọn sórí TV, bóyá èèyàn márùn-ún, 10, ẹ̀ẹ́dẹ̀ ni wọ́n ṣe máa sọ̀rọ̀ yẹn kan máa ó lè few nínú wọn ló lè sọ̀rọ̀ yẹn kóyè koro. Ẹ ti understand? Now, ẹ jẹ́ kí n mú ní kọ̀ọ̀kan, because ó yẹ kó yé wa pé èdè òun ní English, èdè òun ní Yorùbá. Èdè kan ò ga jù míì lọ, tí ó bá ṣe pé bóyá gbogbo bí wọ́n ti ṣe kó wa lẹ́rú àti bí wọ́n ṣe ti mú sí wa lórí. Èdè ni èdè ń jẹ́. Now, the same way tá a fi kọ́ èdè títí wọn, it's not a big deal. Tá a bá rí ẹ̀yọ̀kan àbí méjì nù wọn, mélòó ní àwọn tó ń sọ èdè yẹn? Maybe one in a million, maybe one in 10 million or 50 million wọn lẹ máa rí tó máa sọ èdè wa. Kò sí nǹkan tó jẹ́ bàbàrà nù èdè wa. Tẹ́ bá rí àwọn èèyàn tó ń fẹ́ àwọn èèyàn títí wa, tó yẹ pé àwọn aláwọ̀ funfun tó fẹ́ àwọn èèyàn wa, ẹ rí i pé tó bá ti pẹ́ ní ilẹ̀ Yorùbá, wọ́n máa gbé èdè yẹn ọ nílẹ̀ Ìgbò, ọ níbikíbi láfíríkà. Àwọn scientists wọ́n sọ pé ọmọ kékeré tó wà láàrin ọdún 3 sí ọdún 5, ó lè kọ́ èdè márùn, èdè mẹ́ta sí márùn. That is, ọmọ ọdún 5 tó bá pẹ́ sọ Yorùbá sí, tẹ́ sọ Hausa sí, tẹ́ sọ Ìgbò sí, ó lè sọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Èdè lèdè ń jẹ́. Tẹ́ bá ráwọn tó ń gbé ní irú places like Ajégúnlẹ̀, AJ City, mohel yín o, ẹ máa rí wọn, some of them Yorùbá ni wọ́n máa gbọ́ Ìgbò, wọ́n tún lè gbọ́ bóyá bí Edo language àbí kankan, torí pé Ajégúnlẹ̀ ó wà fused, tó jẹ́ pé it's just like a potpourri of cultures, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èdè ni wọ́n ń gbé ń bẹ̀. Pàápàá àwọn Ìgbò tó wà ń bẹ̀, wọ́n máa gbọ́ Yorùbá easily. Àwọn ẹlòmíì wọn kúrò lẹ́kọ̀ọ́ tán fi gbọ́ Hausa, tán fi gbọ́ Ìgbò, tán fi gbọ́ kínní. Ó depend lórí àyíká tó ń gbé. So pé òyìnbó ń sọ èdè wa yẹn, òkè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n pín fọ́nrán kan tó jẹ́ pé ẹnìkan ó ń sọ ní seminar Yorùbá, tó jẹ́ seminar bíi ìbílẹ̀ Yorùbá ṣá, bóyá àwọn ìṣẹ̀ǹbáyé. Ó sọ, ó tẹ̀ sọ, in fact ó sọ pẹ̀lú làákàyè tó pọ̀ ni, but kò sí big deal nínú ẹ̀, nítorí pé èdè wa ò wà inferior sí wọn. As a matter of fact, àwọn linguists sọ pé Yorùbá language ó jẹ́ one of the three most structured languages in the whole world. Bí èdè ṣe pọ̀ tó láyé, races tó wà láyé yìí, thousands ni wọ́n. Èdè Yorùbá jẹ́ top three ní èdè Yorùbá wà. Fẹ́yìn tẹ́ bá mọ̀, you can google it. Mo ti mọ eléyìí as far back as 1994, 1995. Mo kọ́kọ́ wà shocked nígbà tí mo gbọ́ èdè wa ṣe kọ, èdè wa ṣe kà, èdè wa ṣe yán, èdè wa ṣe pè, èdè wa ṣe fi kọrin, ó ṣe gbóhùn sókè, ó lóhùn lẹ̀, ó ṣe kọ. Èfà èdè wa ní kíkọ ẹ̀, ó fẹ́ súnmọ́ English ni pátápátá. Tẹ́ bá wo alphabet Yorùbá díẹ̀, few nínú ẹ̀ lẹ́ni rí alphabet English náà. Mi ò kì í ṣe akọ́mọlédè o. I'm not a linguist, I'm not a language expert, I am not a blogger, and I am not also a content creator. I am an independent commentator tó jẹ́ pé mo ní a wide range of subject. Mo jẹ́ àwọn tó máa ń wo ṣàkùn kan, and I believe that we can learn and grow and have a better society. Òun ló jẹ́ pé àwọn conversations mi, even tí bá mú àwọn topics kan wá tó jẹ́ pé àwọn trending topics, mi ò kàn ń wo topic yẹn on the surface. Mo máa analyse it in such a way pé kí ni ẹ̀kọ́ ta lè rí kọ́ mbẹ̀, ibo la ti ń bọ̀, ibo la dé, ibo la ń lọ. So usually it's not sensation or anything, because some people are doing this for money. I am not holier than thou, but I put my resources into this. I'm not earning a farthing doing this, at least for now. And I have my daytime job. I am very, very, very comfortable with my 9 to 5, my 8 to 4 in Nigeria, 9 to 5 in America. No man pay by. Mo níṣẹ́ tí mò ń ṣe níwọ̀nba tátàtà tó ń fún mi, ó ṣáà ń jẹ́ mo ṣáà mú nǹkan sórí table. So kò ṣe ebi na ebi lè dé.
That's why I can conveniently treat topics tó jẹ́ pé ó máa benefit society wa, because a gbọ́dọ̀ máa ríra wa gẹ́gẹ́ bí inferior sí àwọn tí àwọ̀ tiwọn kò dàbí titi wa. Kí ló big deal? Wọ́n á dẹ̀ máa pín, wọ́n fẹ́ máa pàtẹ́wọ́, máa ṣe well. Ẹ lè ṣe láti ṣèwúrí fẹ́ nìyẹn, which is good ní àwùjọ yẹn, but as a people, ká wá rò pé torí òyìnbó kan, let me tell you, púpọ̀ náà tó máa ń ṣe exchange program tó yẹ pé wọ́n máa ń wá láti ìlú òyìnbó, máa kéde wa, àbá àwọn ọmọ wọn ṣe gbogbo yẹn, àbí àwọn ọmọ tiwa lọ́hùn, àbá àwọn ọmọ ìlú wọn, àbáláwọ̀ funfun, kò sí big deal ńbẹ̀. Ǹjẹ́ mọ̀ pé millions bá ṣe pọ̀ tó Nàìjíríà, àfẹ́ tí ò bá lọ sí school ni ò ní sọ òyìnbó. Mélòó ni wá? 200 and something million. À ń sọ èdè English ẹyọ kan. 200 and something million sọ English. So tí English ẹyọ kan bá wá sọ èdè titi wa, a máa jọ wá lójú. Tábàárà àwọn èèyàn tó ń gbé ní north, wọ́n máa gbọ́ èdè tó bá wà bẹ́ẹ̀, bó jẹ́ Hausa ni wọ́n ń sọ níbẹ̀, bó jẹ́ Kanuri ni, bó jẹ́ Nupe, bó jẹ́ whichever part wọ́n bá wà. Bí wọ́n bá lọ gbé Kogi sìn, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ wọ́n ti tọ́, tó ti ń ṣiṣẹ́ àbí tó ti lọ sí school, ó lè gbọ́ Ìgàlà, ó lè gbọ́ any other language tó ń ṣe níbẹ̀, tó ń sọ níbẹ̀. Bí wọ́n bá lọ sẹ́dó, ó lè gbọ́ èdè titi wọn. Exactly, èdè wà solvent, èdè wà fluid, èdè is just so kò sí nǹkan kan, kò sí. Ṣe báwọn èèyàn wá lọ sí Italy, ẹ mọ̀ pé àwọn èèyàn wá ń gbé ní Italy, ẹ mọ̀ pé wọ́n ń gbé ní Germany. Àwọn èdè wa tó ń, àwọn èèyàn wa tó ń sọ àwọn èdè yẹn, tó ń sọ perfectly wà, tó ń sọ, tó ń kọ́lẹ̀, wọ́n tún lọ sí school níbẹ̀. Though àwọn English, àwọn school kan wà tó jẹ́ pé English ní instruction wọn, but tó o bá gbédè wọn ò lè survive àwọn environment yẹn. Ẹ bèèrè lọ́wọ́ àwọn tó wà ní àwọn bí irú àwọn Dutch, Austria, bí èdè wọn, in fact wọ́n máa kó èdè yẹn náà ni. Wọ́n ṣe bí Professor Wọlé Ṣóyínká is a Nobel laureate, kì í ṣe Nobel laureate ní Yorùbá, that is ẹnìkan tó jẹ́ pé ó jẹ́ pé ọ̀mọ̀wé gidi ní àwùjọ àgbáyé, ibi tí iyì ìwé tó pin dé, kò ń ṣe èdè Yorùbá ló ti gbà o, èdè òyìnbó ló ti gbà. First Nobel laureate, Nigerian Nobel laureate in English literature ló ti gbà. So now, púpọ̀ náà people yìí tó máa ń sọ èdè yẹn gan náà, ẹ máa máa rẹ́rìn ni. Wọn ní ahọ́n bí ahọ́n wa, wọn lè sọ̀rọ̀ yẹn bí accent wa. Ṣẹ́rí àwa ń gbìyànjú o èdè wa. Ṣẹ́rí, tẹ bá gbé èdè, tẹ bá ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ bí bàtà wa ti kúrò Nàìjíríà, tá ti ń lọ Ghana, tá ti ń lọ Congo, tá ti ń lọ sí gbogbo àwọn ọbẹ̀ yẹn, tẹ ti ń lọ káàkiri, tẹ ti ń lọ bẹ́ẹ̀ yẹn, lọ sí East Africa, tẹ ti ń lọ Kenya, tẹ ti ń lọ wọ South Africa, tẹ ti ń lọ North, bédè yẹn ṣe máa yí lọ nìyẹn. Tẹ bá gbọ́ English and South Africa, ẹ máa wò pé ẹ lè gbọ́ gan kẹ́ rẹ́rìn. Ẹ bá gbọ́ English àwọn ibì kan, ẹ máa gbọ́, ó máa funny sí yín. Ẹ bá gbọ́ English Ghana náà, àwọn ní just kíní kan. Initially, nígbà táwọn kékeré, rò pé àwọn kan rò pé accent wọn dájú tó accent wa dájú accent tí wọ́n lọ, because tí àwọn kọ́ ni standard wa. Òyìnbó tó ń sọ èdè yẹn gangan, òun ni standard wa. Mast, just, father, accent wọn, tẹ bá gbọ́ dáadáa, tẹ bá gbọ́ accent kíní, ó máa look a little bit, but tẹ bá gbọ́, tẹ bá fi standard òyìnbó tó jẹ́ òyìnbó aláwọ̀ funfun, tó jẹ́ British or American, tẹ bá fi gbọ́, or Canadian or Australian, àwọn òyìnbó UK náà lọ dá gbogbo ìlú yẹn sílẹ̀. Ìlú mẹ́rin tí mo UK, àwọn London, àwọn Britain, àwọn òyìnbó Britain gangan, òyìnbó ìlú ọba, àwọn náà dá Canada, àwọn ni wọ́n lọ colonize Canada, àwọn náà ni wọ́n, in fact Queen ṣì ní kíní wọn up to date ní Canada. Àwọn náà lọ sí Australia, àwọn náà lọ sí àwọn ibi tí wọ́n lọ káàkiri. Ibi tí mò ń lọ bẹ̀ ni pé, kí ni big deal pé òyìnbó ó sọ Yorùbá? Ṣe rí, nígbà táwa ní kékeré ní community tí mo ti dàgbà, ó láwọn missionary kan tí wọ́n wá síbẹ̀, tí wọ́n dá wọ́n ṣàwà jẹ́ missionary láfíríkà. Wọ́n ní ọgbà tó tóbi, wọ́n dẹ̀, in fact, ọgbà àwọn yẹn ó dàbí ìgbà pé ká sọ pé estate nísìnyí. So àwọn òyìnbó yẹn, wọ́n ní àwọn ajá tẹ́ pé wọ́n máa ń rán àwọn ajá yẹn gan lọ sí sọ̀sán, wọ́n máa ń pè bẹ̀ yẹn bíi grocery store, láti lọ gba nǹkan. Tó bá ti fi note sínú ìkòkò, wọ́n máa fi sí, wọ́n á fi note sínú basket, wọ́n á gbé kọ́ ajá yẹn lọ́rùn. Tèmi fojú rí tí ṣe kan sọ fún àwọn ajá tó máa fẹ́ ga tó, ó máa ga jọmọdé lọ, ó máa fẹ́ ga dé bí irú abíyá, bí abíyá àgbàlagbà, irú àwọn ajá yẹn ni. So lọ́jọ́ kan, obìnrin kan ń ta ọsàn, àbí ó ṣà ń ta èso fún òyìnbó yẹn. Ṣẹmọ̀ tó òyìnbó bá ti dé, ṣẹmọ̀ àwọn èèyàn wa náà, ṣe pé àwa kò yàn mọ́ra. Ah, Yorùbá máa dùn, Yorùbá mi ò ìran tó dàbí ìran Yorùbá, ah, kò sí o. Tó bá yẹ kó máa padà wáyé yìí, Ọlọ́run, mi ò rò pé mo lè jẹ́ ní ọ̀dà tí Yorùbá máa padà wá dó. Ṣẹmọ̀ ọ sọ pé àti kọ́ sílẹ̀ fún ọmọ èèyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn èyí ní ìdájọ́. Mo dẹ̀ gbàgbọ́ nù yẹn, but Yorùbá gbàgbọ́ nù reincarnation. Tó bá yẹ pé reincarnation yẹn wà tó tọ́ mi ló wà ó, tó bá wà, Yorùbá ni mo wá dandan ni bí tí ẹ gbọ́dọ̀ lọ yàgbọ́ mi. Tó bá yẹ pé wọ́n fẹ́ lọ bíbí sí bá dìbò mi báyìí, wáyà gbẹ́sẹ̀ mi padà sí Yorùbá ni. Mo love Yorùbá, mo love Yorùbá dákú. Tó bá lọ, tó bá bọ̀, wá mọ̀ pé ah, Yorùbá jinlẹ̀. Yorùbá, ẹ má jẹ́ ká lọ́bẹ̀ yẹn. Ṣé ìtàn yẹn ni mo ń pa lọ ní Ọmọbìnrin kan bá wo òyìnbó yẹn, ó ní ó tiẹ̀ rí imú òyìnbó yìí, ṣàpọ̀ imú òyìnbó máa ń rí bákan, tó máa gùn, tó máa ṣe báyìí, tó máa gùn. Ó ní orí imú òyìnbó yìí gòfìàn gòfìàn. Bó ṣe sọ gangan ni mo ṣe ń sọ yìí o, torí a máa fi ń joke ní area wa. Ó rò pé òyìnbó yẹn ò gbọ́ ni. Ṣe àwọn pé téèyàn bá ti gbé déèyàn, bó jẹ́ Ìbò náà ni, ìbú náà máa fi ń bú wọn. Òyìnbó yẹn wò, imú mi tábà bó jẹ́ ilé la ti sọ imú mi, gbogbo ọmọ abúsẹ̀rìn, nítorí pé àti mọ ibi títọ̀ yẹn ti wá. Tó pé òyìnbó yẹn gbọ́, ó dẹ̀ lè sọ àìmọye ṣẹ́mọ̀ tí èèyàn bá ráwọn ará bòmí ṣẹ́rí èdè ní agbára o. Bá ṣe jẹ́ Yorùbá yìí, tí wọ́n bá lọ sí north lásán, ẹ tiẹ̀ ní láti dé north yìí. Bẹ́ẹ̀ bá lọ sádùúgbò yín, bó jẹ́ súyà lẹ fẹ́ rà, bó jẹ́ èrèké lẹ fẹ́ rà, bóyá àbọ́sà lẹ fẹ́ rà, ṣe báyé ló di ayé tó ń ti trolley kiri sí, bó jẹ́ Mile 2 ní, bó jẹ́ ibikíbi lẹ lọ, èdè yẹn, àwọn tó bá ní èdè yẹn gan, ó tó ṣe ẹlòmíì tó máa ká ẹ wá bá wa sa Haúsá fún wọn, ẹ wá bá wa sọ Ìgbò náà, ṣe máa fi English gbé láàrin ara wa. Mi ò kéré àwọn Haúsá, ọ̀mọ̀wé ọ̀jọ̀gbọ́n gidi wà láàrin wọn, bọ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá wa ṣòwò, pàápàá nígbà táwọn wà ní kékeré tá a ṣe wá Nàìjíríà, púpọ̀ nu wọn ló jẹ́ pé àfi tó bá gbọ́ Yorùbá lè máa sọ síra. If not, àmàrẹ́ni tó gbọ́ Haúsá. Ẹ̀rí àwọn tó ń ṣòwò ẹran, àwọn tó ń ṣòwò màálù, àwọn tó ń ta bí àwọn ògúfe nǹkan kan tó máa ń ra àwọn ẹran yẹn lọ́wọ́ wọn, àti gbogbo nǹkan tí Haúsá ń tà pátápátá, ibikíbi tẹ́ bá lọ sí Kótèrè tàbí tẹ́ bá lọ sí anywhere Sango, tó bá ti jẹ́ ibi tí Haúsá ń tẹ̀dó sí, kò sí nǹkan tí ẹ lè rí gbà lọ́wọ́ wọn tẹ́ bá gbé ẹnu wọn. Bẹ́ẹ̀ náà ni kó yẹ pé èèyàn wá jẹ́ Haúsá sì tó sọ Yorùbá sí ẹ, ìfàmọ́ra ẹ máa pọ̀ sí ni. Kò síbi èdè is magical, but kò sí nǹkan tó magical ni pé òyìnbó sọ èdè wa. A lè encourage wọn láti máa kọ́ wọn, á dẹ̀ ní láti encourage wọn. You know why? Ṣe rí ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kíyèsára. Eléyìí ó ṣe Yorùbá channel, mo ń ṣe Yorùbá proponent bíi pé I am big on Yorùbá, and in my essence, Yorùbá-ness mi, top three ni o, top three lẹ́yìn Ọlọ́run tó dá mi àti wàláyé mi, ìṣẹ̀dálẹ̀ mi, that is my extraction, pé ilẹ̀ Yorùbá ń bí mi sí o. In fact, mo wà proud of it títí lọ dé anywhere in this whole world ni, but mo ń ṣakatakítí gba nǹkan kan sórí, ó máa pariwo kiri social media. No, I'm not for that. I'm very big on my Yorubaness. Ibi tí mo lọ pẹ̀lú yẹn òun ni pé tẹ́ bá wò dáadáa, tá a bá kíyèsára as a people, àwọn people yẹn wọ́n máa penetrate, wọ́n tẹ̀ ti penetrate wa. Tẹ́ bá lọ wo gbogbo àwọn ìtàn tí Samuel Johnson sọ àti àwọn historian àkọ́kọ́ àkọ́kọ́ àkọ́kọ́, àkọsílẹ̀ wọn lénìí pẹ̀lú nǹkan tó ń da Yorùbá láàmú, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìtàn yẹn làwọn ló dá àwọn ìlú míì rú, ló yí ìtàn Yorùbá, ló dorí ẹ̀ kodò, because those are reference materials anywhere in the world. Bó jẹ́ online lẹ lọ, òun lẹ máa rí. Bó jẹ́ àwọn library wa ní UI ní, bó jẹ́ nífẹ̀ẹ́ ní, bó jẹ́ ní àwọn schools, some of those books are reference materials. Geography tí wọ́n ṣe kọ́ náà ni wọ́n ṣe kọ́ geography wa títí lọ dé Sierra Leone, torí Yorùbá wà lọ dé gbogbo ọ̀hún yẹn ni o. Sàró, Yorùbá wà lọ dé Togo ni o. Yorùbá wà lọ dé Benin Republic ni o. Àwọn ará Alákẹ́tù, gbogbo wọn tẹ́rí gbogbo boundary Kwara yẹn lọ já sí Benin Republic. Yorùbá, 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 Yorùbá ó pààlà pẹ̀lú north ni. Odò Ọya yẹn gangan náà ló yà wá, tí ó bá ṣe pé Fúlàní wá conquer wá conquer lára ilẹ̀ yẹn tí wọ́n fi mú lọrin. Ilẹ̀ Yorùbá ló dé gbogbo ibi tí River Niger dé. Ṣebí Ọ̀yọ́lé tó ń sọ gan náà, Ọ̀yọ́lé ò sí ní Ọ̀yọ́ State, modern day Ọ̀yọ́ State. Ọ̀yọ́lé sì wà after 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 tó ti ń lọ towards River Niger lọ́hùn ní gbogbo towards Ìlọrin yẹn, tí n bá ṣìtàn yẹn pa. So kan tí mò ń sọ ni pé now these people, ṣe nígbà láyé àtijọ́ tó tiẹ̀ jẹ́ pé bóyá wọ́n ṣe kọlọ́bí kọlọ́bí ni láti fi mọ wọnú wa, ìyẹn dà. Nísìnyìí ó wà òkè láti tan ẹ̀sìn wa o, láti tan àṣà wa o, láti tan èdè wa o, but tá a bá tètè kíyèsára, táwọn tó jẹ́ ọ̀mọ̀wé láàrin wa, táwọn bá máa kọ̀wé, kọ́ máa sọ bí nǹkan ṣe rí sí, ìwé táwọn people tán gbèdè wa ìbá kọ tó jẹ́ aláwọ̀ funfun, òun la máa padà kà later, òun la máa padà kà. Ẹ kíyèsára, especially ẹ̀yin tẹ́ bá jẹ́ intellectuals ní Yorùbá, tó jẹ́ pé domain yín jẹ́ academics, tẹ́ jẹ́ historians, a ní láti dìde sìn, because wọ́n bá dẹ̀ ṣe rí náà ṣe máa sọ. Meanwhile, ìtàn yẹn ò lè dàbí abínibí, ìtàn àtọwọ́dọ́wọ́ ni. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ òkèrè tí ò bá lè kàn á dìkan ni. Kó má jẹ́ pé àwọn yẹn náà tún máa rewrite history wa fún wa again. Modern history ni wọ́n ti rewrite history wa of the past o, ìwọ̀n kan tẹ́ máa ń pè o, ancient history wa o, but kó má jẹ́ àwọn náà tún máa rewrite modern history wa. Èmi bẹ́ẹ̀ nìkan ṣiṣẹ́ níbì kan rí, mo ti kíra tẹ̀ ń porúkọ bọ́ yìí, tí n bá wo orí fóònù mi máa rí kíní ẹ̀. We're so close. Cuba ló ti wá. In fact, gbogbo mo mọ́ ṣe ń wẹ̀rí ni o. In fact, ó ń ṣe initiation layer by layer. Bàbá ẹ̀ babaláwo ni. Kẹwàá wo bíi mixture, bíi half caste ní kíní ẹ̀ ṣe rí. Ó jẹ́ òyìnbó, ó dàbí òyìnbó ni, bíi Latino ni. Ó dẹ̀ ṣe rí, tó bá bẹ̀rẹ̀ sí ní kí oríkò ògùn fún yín báyìí, ṣe rí gbogbo nǹkan tó ń sọ, Ẹ lè rí ìdajì ẹ̀ gbọ́, but ẹ ṣáà máa rí pé Yorùbá yẹn jáde nínú ẹ̀, Yorùbá yẹn jáde nínú ẹ̀, Yorùbá yẹn jáde. Lílọ ahọ́n ẹ̀ kò lè jẹ́ kẹ́ ẹ rí lè gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Gbọ́ gbogbo nǹkan yẹn, wọ́n ti sọ sọ́sọ́ létí wọn láti kékeré, àkọ́sórí ti wà ń bẹ̀. Kò lè wá sọ èdè yẹn pé kémi àti ẹ̀ wá fi sọ èdè báyìí pé, "Ah, báwo ni o? Kí tẹ̀ lórúkọ bọ́ yìí? Ah, ó yẹ kí n ti check ẹ̀ kí tó wá sọ online, kí tó wá sórí set yìí." So mo kàn sọ yà, but wọ́n dífá, wọ́n sọ gba kínní ẹ̀ sórí gan tó pé ṣe rí ẹ̀ consciousness ni. Wọ́n mọ̀ pé spirituality yẹn ó ní agbára gan ju gbogbo nǹkan tí Christianity àti any other religion gbé wá fún ọ lọ. But lórí èdè yẹn, ṣe rí, our mumu should have done mumu wa mumu wa, our mumu don do. Yeah, you can celebrate people tó ń kọ́ sọ Yorùbá, wọ́n ṣe gbogbo ẹ̀ pé ẹ ṣé kí n kílẹ̀ wá ń sọ ń sìn pé what is the purpose, what is the main point? The main point òun ni pé an individual speaks our language, we celebrate it as if it is bí ẹni pé, ah, ara mi ìrírí mo lórí orúgbó látẹni nǹkan láti ṣẹlẹ̀, èdè wa ti ń gbayì. Èèyàn kan ṣó ni o, àbí a few people? Millions wa ní Nàìjíríà nìkan, millions wa ló ń sọ èdè òyìnbó. Káàtì wá sọ pé gbogbo àwọn African countries, ṣé ẹ rẹ̀ wọ́n pé àwọn ìlú tó bá, àwọn tó ti colonize káàkiri, ìlú tó bá colonize wọn, èdè wọn náà máa sọ lẹ́nu. Àwọn tí French colonize bẹ́ẹ̀ dé Cameroon sìn, ìdajì wọn sọ English, ìdajì wọn sọ French. Bẹ́ẹ̀ dé Benin Republic, French yẹn ni wọ́n sọ. But tẹ bá wò títí lọ dé gbogbo sábẹ́ tẹ tó lọ dé Kétu, àbí ó tiẹ̀ lórúkọ ìlú kan tí mò ń gbàgbé báyìí, tó jẹ́ pé àwọn orúkọ yẹn, orúkọ Yorùbá náà ní ìlú, àwọn ìlú yẹn gan exist ní Nàìjíríà tó tún wá lọ ní ìdá kejì tí wọ́n lọ́hùn yẹn, Yorùbá ni wọ́n sọ ń bẹ̀. Tàbá yọwọ́ French tó ń sọ àti Ògùn or Ègùn language òun ni wọ́n sọ. Tẹ bá lọ títí lọ dé Côte d'Ivoire, gbogbo bẹ̀ láàárín àwọn ọmọ dúdú aláwọn ọmọ dúdú àsí. Meanwhile, àwọn tí Portuguese tí wọ́n colonize, Portuguese ni wọ́n sọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àwọn tí tẹ bá dé South Africa, èdè wọn dàpọ̀ ní Dutch náà, because àwọn Dutch wọ́n lọ́wọ́ nínú ti South Africa tó ń fi ṣe apartheid ńbẹ̀, wọ́n lọ́wọ́ ńbẹ̀, èdè yẹn náà ni wọ́n, but English náà wọ́n á padà wọ́n sọ ń sọ. So ká máa fòye gbé bí àwọn kan yẹn ṣe ń lọ. Èdè wa yẹ kó máa tàn, kó dẹ̀ máa ràn lọ. Ṣùgbọ́n mo kàn believe pé it's not a sensational thing, it's not kò ń ṣe big deal pé òyìnbó sọ èdè tiwa, because àwọn ń sọ, òun la fi ń tajà, òun la fi ń kàwé, òun la fi ń kọrin, òun la fi ń kọ̀wé síra wa, òun la ẹlòmíì gan ó believe pé láti sọ Yorùbá pé bí ẹni pé ó kéré òun ni, pé èdè òyìnbó yẹn ló jẹ́ kóun jẹ́ òun ló gbé òun níyì, tó fi jẹ́ pé àwọn ọmọ wa míì sí nínú wọn, wọn ò gbọ́, tàbí kó jẹ́ pé wọ́n gbọ́ tàtàtà. Owó ní àwọn ará tó wà lamẹ́ríkà ń sinmi ìparọ́ fún yín o. Owó làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ tún fi ń kọ́ èdè. Wọ́n lè ní tíṣà láti ilé tàbí kán ní online teacher. Ibi tó bá dé nìyẹn, torí pé wọ́n sòmù sí wa lórí tá a believe pé nǹkan òkèèrè ó dájú nǹkan títí wa lọ. Èdè wa òun ni èdè wa, òun ni abínibí wa. Ṣẹ́rí fún gbogbo àwọn èèyàn tó máa ń jà fún òyìnbó tó ń ṣe gbogbo ẹ̀, ìlú òyìnbó lèmi wà, ará bí lèmi o, ará bí ni mo bá dé bí pọ̀, mo ti dọmọ bí ará ìlú tiwa lèmi o, ọmọ ìlú wa tèmi ni mí. Wọ́n forí mi sọlẹ̀ sí Nàìjíríà, wọ́n forí mi sọlẹ̀ sílẹ̀ Yorùbá ni. Ṣẹ́rí ẹ tó bá sọ owó, tó bá sọ lẹ́nu, ó sọ àpòyàkọ́. Ẹ̀jẹ̀ kan náà ló ń ràn wa, ikọ́ kan náà dọ́gbadọ́gba òun là wa àtàwọn tá a wá bá. The only thing ni pé ṣẹ́ mọ̀, èèyàn gbọ́dọ̀, Ọlọ́run ti rí wa. Ibi tí mo fẹ́ sọ gan ni, Ọlọ́run ti rí wa kó tó dá wa síbi tó dá wa sí. Tó bá mọ̀ pé òyìnbó la máa jẹ́ ni, kò ní lọ forí wa sọlẹ̀, torí mi mọ̀ pé Ọlọ́run kan wà lókè. Bó dẹ̀ jẹ́ ibikíbi tí Ọlọ́run bá wà, ó ṣà wà, ó wà, ìwà láàyè ẹ̀ wà. Tó tẹ́ bá lọ sófurufú yìí ń sìn, tẹ́ bá rí bọ́n ṣe ń program ẹ̀, òfurufú òkè ẹ̀kọ́, bó dà kókè ẹ̀kọ́. Ẹ má jẹ́ kí n sọ èdè kan tó fẹ́ sọ lẹ́nu yìí tán, controversy bí nìyẹn fún àwọn tó bá ní làákàyè. Ọlọ́run wà, Ọlọ́run wà. Ẹ tó bá ní yàtọ̀ sọ̀rọ̀ Báìbù kó àṣeyèrè ni pé Ọlọ́run ò sí. Tó bá wo ọwọ́ ẹ̀, báwo ni wọ́n ṣe design ọwọ́ yẹn tó ń fold? Báwo ni mo ṣe lè yí ọrùn yìí tó dẹ̀ jẹ́ pé wọ́n ti design gbogbo egungun ẹ̀ síbẹ̀? Ọ̀rọ̀ ni mò ń sọ yìí, mi ò rọ́rọ̀ yẹn sójú atẹ́gùn. Ọ̀rọ̀ mi lẹ̀dẹ̀ ń gbọ́ sétí yìí tí nǹkan kan ka sílẹ̀. Ojú ni mo là yìí, ẹnu ni ó ń move yìí. Báwo ló ṣe jẹ́ pé wọ́n dá ẹnu yẹn tó jẹ́ pé nǹkan kan máa wọnú ẹ̀, tí nǹkan bá dẹ̀ wọnú ẹ̀, bí ebi máa pẹ́ ni ẹkú ni, tó dẹ̀ máa process ẹ̀, tó tún máa gba ojú ibì kan jáde? À ìṣẹ̀dá èèyàn ẹsẹ̀ tí ó bá wo ara ẹ̀ lásán, miracle ni. So èdè wa, àṣà wa, òun ni wá. Bàbá ṣèdè nù, bàbá ṣàṣà nù, asọ́ra wa nù. Tàbá rí àwọn ẹlòmíì tí wọ́n ń tó ń bá wa sọ, tó ń dá sédè wa, tó ń ṣe gbogbo ẹ̀, á yìn wọ́n. Ṣùgbọ́n ẹ má jẹ́ á rò pé nǹkan àrà mi ìrírí ni. Ẹ ṣé o tẹ́ ẹ tẹ́tí sí mi. Ẹ bá mi like video yìí, kẹ́ bá mi subscribe sí channel yìí, kẹ́ dẹ̀ tún bá mi pín fọ́nrán yìí. Eléyìí wà fún ìmọ́lẹ̀ àti ìtànkálẹ̀ awareness. Ẹ ṣé gan ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀. Ẹ ti ń dúró dè yẹn àbí? Àwọn èèyàn láwọn like signature yẹn bàjẹ́.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.